Wa gha vbe agbọn ni gbinna, wa gha vbe agbọn ni gbele egbe wa, wa lahọ wa ghẹ gbinna gbe mwẹ ọmọ, ẹghẹ ne uwa. Sanoma ẹse wi di ovbi Ẹdo ne gelegele. Ayo. Wa gha ye usẹ na sẹ ye ẹmwẹ ọmọ, ọmwa ne uwa ghẹ gbe mwẹ ọmọ. Wa na ye oya na rre ye ẹmwẹ ọmọ, ọmwa ne uwa ghẹ mu mwẹ ọmọ. Wa gha ye usẹ na sẹ ye ẹmwẹ ọmọ, ọmwa ne uwa ghẹ gbe mwẹ ọmọ. Wa na ye oya na rre ye ẹmwẹ ọmọ, ọmwa ne uwa ghẹ mu mwẹ ọmọ. Wa gha ye usẹ na sẹ ye ẹmwẹ ọmọ, ghẹ kue ne ọmwa gie ru. Wa na ye oya na rre ye ẹmwẹ ọmọ, ọmwa ne uwa ghẹ fi ẹre ubi. Ọmọ evba rhia ma e sister. Oh, oh, oh. Ọmọ evba rhia ma e brother. Eh, eh. Ọmọ evba rhia ma e. Ke gba ọmọ rue gha dee, ẹ i ye ọmọ ke susẹ ye ẹmwẹ ọmọ. Okhuo gha gha rran mwa ko, iye vbe ne ẹyẹn miẹn ne ọ fi otọ re. Ọ gha vbe biẹ ọmọ na sotọ nẹ, obalọ nọ ni ye ọmọ yeye. Otu ne ọ rhia mwa ọmọ ghi dẹghe, ebiebi iran ye. Erha ghi vbe owa vbe odẹ ne ọ ya susẹ gualọ vbe emọ gha re. Emọ ma na rhie evbare nẹ ko rhie baba nọ o, ẹ ghi sotọ. Ugbẹn eso baba ghi vbe wele gbuke, baba ghi vbe we kọndọtọ. Emọ miẹn eke na miẹn evbare ẹdẹ o, baba wa ye. Iwẹ ọmwa ne uwa ghẹ gbe mwẹ ọmọ, ọmwa ne uwa ghẹ mu mwẹ ọmọ. Otu ne ọ rhia mwa mu ghi dẹghe odẹ o, wẹ ebiebi iran ye. Wa gha ye usẹ na sẹ ye ẹmwẹ ọmọ, ọmwa ne uwa ghẹ gbe mwẹ ọmọ. Wa na ye oya na rre ye ẹmwẹ ọmọ, ọmwa ne uwa ghẹ mu mwẹ ọmọ. Wa gha ye usẹ na sẹ ye ẹmwẹ ọmọ, ọmwa ne uwa ghẹ gbe mwẹ ọmọ. Wa na ye oya na rre ye ẹmwẹ ọmọ, ọmwa ne uwa ghẹ mu mwẹ ọmọ. Wa gha ye usẹ na sẹ ye ẹmwẹ ọmọ, ghẹ kue ne ọmwa gie ru. Wa na ye oya na rre ye ẹmwẹ ọmọ, ọmwa ne uwa ghẹ fi ẹre ubi. Ọmọ evba rhia ma e sister.
Kẹsẹkẹsẹ master. No be lie, yeah. If you see suffer wey mama dey suffer follow pikin, eh. Chai, Osanoma, na true you dey yarn so. E no easy for mama and papa to train pikin, yeah. See, hey, enemy, how you dey feel? Wetin be your gain to spoil another man pikin, eh? When others dey sleep, dey dream, you dey go food, dey breast man pikin. Aye, any evil you dey plan o, na Holy Ghost fire.
Wa gha ye usẹ na sẹ ye ẹmwẹ ọmọ, ọmwa ne uwa ghẹ gbe mwẹ ọmọ. Wa na ye oya na rre ye ẹmwẹ ọmọ, ọmwa ne uwa ghẹ mu mwẹ ọmọ. Wa gha ye usẹ na sẹ ye ẹmwẹ ọmọ, ọmwa ne uwa ghẹ gbe mwẹ ọmọ. Wa na ye oya na rre ye ẹmwẹ ọmọ, ọmwa ne uwa ghẹ mu mwẹ ọmọ. Wa gha ye usẹ na sẹ ye ẹmwẹ ọmọ, ghẹ kue ne ọmwa gie ru. Wa na ye oya na rre ye ẹmwẹ ọmọ, ọmwa ne uwa ghẹ fi ẹre ubi. Ọmọ evba rhia ma e sister. Oh, oh, oh. Ọmọ evba rhia ma e brother. Eh, eh. Ọmọ evba rhia ma e sister. Ina wi oh, oh, oh. Iyo, oh, oh, oh. Wa ma do gho kpọkpa o, eno biẹ ọmọ vbe bọ mẹ. Hey, ọ na wẹ irẹn rhie ugbo ye, ya ya gualọ vbe mu gha re. Ugbẹn vbe ọ ghi sẹ ne ugbo nian, ọ na bọ ọmọ mu fi okhuo gbo, ọ ghi te yọ, ọ ghi te rre nian. Isi gha mu ọmọ o, wa i khama mwẹ do mwẹ, wọ khian ghi khian vbe agbọn hẹ. Otu ne ọ rhia mwa mu ghi dẹghe odẹ, ebi iran ye. Wa gha ye usẹ na sẹ ye ẹmwẹ ọmọ, ọmwa ne uwa ghẹ gbe mwẹ ọmọ. Wa na ye oya na rre ye ẹmwẹ ọmọ, ọmwa ne uwa ghẹ mu mwẹ ọmọ. Wa gha ye usẹ na sẹ ye ẹmwẹ ọmọ, ọmwa ne uwa ghẹ gbe mwẹ ọmọ. Wa na ye oya na rre ye ẹmwẹ ọmọ, ọmwa ne uwa ghẹ mu mwẹ ọmọ. Wa gha ye usẹ na sẹ ye ẹmwẹ ọmọ, ghẹ kue ne ọmwa gie ru. Wa na ye oya na rre ye ẹmwẹ ọmọ, ọmwa ne uwa ghẹ fi ẹre ubi. Ọmọ evba rhia ma e sister. Oh, oh, oh. Ọmọ evba rhia ma e brother. Eh, eh. Ọmọ evba rhia ma e sister.
Ike Jeff. Ike, mẹ a so wa ya vbiẹ na. How far? I mean,